Ètò yìí, ètò wa náà láti wá ètò àjọrò. Ẹ má bínú pé ọlọ́jájá díẹ̀, kó lè bá a dára òun náà ní àbákàkiri. Ká tó di pé a kọ́ntínú ètò pẹ̀lú àwọn bàbá wa tó wà lórí ìjókòó, ẹ jẹ́ kí n mú láti ibi tí bàbá wa Amòfin Àgòrò tí wọ́n ti dákẹ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé àṣẹ mú mi. Sọlá ń béèrè pé ǹjẹ́ ìṣòro wà ní Nàìjíríà lóòótọ́? Ẹ fẹ́ kẹ́ ẹ bá òun tún mẹ́nu bà.
Atọ́kùn, ìṣòro ń bẹ ní orílẹ̀-èdè yìí. Àtẹ̀yìnká là dáwọ́ bò, tá a bá tún eyín ká gbangba láti kà ó. Yorùbá náà ló sì sọ pé àìtódò tọ̀ sí ni àkèré díjú, ìkọ̀ǹkọ̀ díjú. Bẹ́ẹ̀yàn bá tódò tọ̀ sí, yóò tọ̀ bẹ́ẹ̀ gedegbe ni. Ìṣòro orílẹ̀-èdè yìí ga. 60 ọdún téèyàn bá wà nínú igbó, igbóró ni o, 60 ọdún àtọdún 3 tí ó sì rọ́nà jáde, ìṣòro rẹ̀ ò lè tán nìyẹn o. Ìṣòro rẹ̀ ò lè tán. A ní àwọn adáhunṣe, aláwọn oníṣègùn, aláwọn àáfà
àti wòlíì.
Wọ́n ń bẹ, wọ́n ń bọ ló bá wa dé, tá a fi mọ̀ pé tá a fi lè sọ pé ìṣòro kékeré bíntín báyìí. Ìṣòro tó bá ti kúrò lórí olórí tó jẹ́ pé wọ́n níye ní òǹkà, tó tún wá dórí ẹlẹ́mù tó jẹ́ pé àwọn yẹn ò tiẹ̀ níye. Wọ́n sọ fún wa pé lọ́dún yìí àbí lásìkò tá a wà yìí, a ti di 200 mílíọ̀nù 200 èèyàn Lórílẹ̀‐èdè Nàìjíríà.
ilẹ̀ Nàìjíríà.
Fáwọn tí Yorùbá òye, wọ́n ní 220 million. Okòó ní 20, igba ní 200, 200 mílíọ̀nù 200 wọ́n pè wá. Gbogbo wa la sì jọ ní wàhálà yìí tá à ń pè ní problem. Àjọ níní.
Àtọmọdé àtàgbà.
Àjọ níní. Atọ́kùn, tí wọ́n bá ń béèrè pé kí ni wọ́n bá fún atọ́kùn ní ààyè láti di olùmójútó ètò ìṣúná orílẹ̀-èdè yìí láàrin wákàtí 24, kí ló fẹ́ gbé ṣe? Ohun tí ó jáde lẹ́nu ẹ̀ ni pé òun ò ní tòsí, ọmọ òun ò ní tòsí, ọmọ ọmọ òun ò ní tòsí, ìran bíi márùn òun ò ní tòsí láàrin wákàtí 24 tí wọ́n fún ní ààyè láti jẹ alákòóso.
Pé ẹ sẹ́mi àbí tó jí.
Gbogbo ọmọ Nàìjíríà ní gbogbo wọn náà ń gbọ́ wa, wọ́n ń wò wá. Àǹfààní tó bá fún ẹ láǹfààní, ohun tó ń kàkú máa ń rò nìyẹn. Ohun tó fi wá sún wa débi tá a dé náà nìyẹn ni pé látijọ́ àti gba òmìnira àbí látijọ́ wọn làwọn ti so wá pọ̀, bẹ́ẹ̀ ṣe ń bá ọ̀rọ̀ yín bọ̀ títí títí tó di òní, tí wọ́n fi wá so wá pọ̀, tá a fi wá gba òmìnira, tá a tún wá débi tá a dé yìí, ohun tó ń ṣẹlẹ̀ sí wa ni pé àfẹ̀mí, àfẹ̀mí, Àfẹ̀mí.
ìmọ̀tara ẹni nìkan.
Kò sí pé wọ́n gbé èèyàn sípò àfàwọn tí wọ́n Ọlọ́run o àtàwọn tí wọ́n torí wa ta torí wọn dé ipò.
Ipò.
Ìṣòro tó wà jù nìyẹn. Òun ló wá bẹ̀rẹ̀ sí í ràn báwọn, ló wá bẹ̀rẹ̀ sí í ràn báwọn ni ò wá ràn tán, ó wá di ohun tí ó wọ̀ tí ó sì níbi tó ti ń yọ. Ó sá wà ń bẹ̀ náà ni.
Lójú kan náà.
Lójú kan náà ni.
Òòrùn tí ó rọ̀, òòrùn tí ó rọ̀,
tí ó sì rẹjú kalẹ̀.
Tó ti yọ. Òòrùn yẹn ti wá di wàhálà mọ́ wa ní, ó ti di ó wá rí pé atọ́kùn ó gbọ́n tí Yorùbá wí ni.
Bẹ́ẹ̀ ló ti wí.
Wọ́n ní ọṣẹ ló ṣe é wẹ̀ dànù, èyàn orí ti máa lè ṣe o. Tí wọ́n bá sọ pé nǹkan ti di máa lé,
kò ṣeé sí dànù.
Wàhálà Nàìjíríà ti di máa lé báyìí.
Ẹ̀ẹ́dà bá ṣe wá síjà náà lẹ́ǹkan tá a wá sọ lónìí.
Ẹ wọ́n á pariwo pé kí wọ́n tún yàn bí ṣébi tẹ́ ń lọ ní àti ìdébẹ̀ àṣọ kọ́ńkọ́ sílùú.
Alàgbà oníbèrè, tó jẹ́ wá béèrè.
bàbá Bàbá Gbogbolóko, ń tà ń gbéyàwó lónìí ó ní ìpè fún ìsọdọ̀tun Nàìjíríà tuntun, ìpè fún orílẹ̀-èdè Nàìjíríà tuntun. Ní èrò títẹ̀yìn, Yorùbá ní ìlú ò lè wà kó mọ́ lò lórí ọba kí n ti bí wọlé. Bó o lẹ ti rò pé a lè gbé ìgbésẹ̀ yìí tí ìpè yìí táwọn èèyàn ò fi dáhùn, àti èèyàn àtijọba? Torí ìgbà tí Ọ̀nàdúbà Gòrò ń sọ̀rọ̀, wọ́n sọ nípa olórí, wọ́n sọ nípa àwọn Ẹlẹ́mù.
ẹlẹ́mù.
So bó o láṣẹ pè, bó o láṣẹ pariwo tí olórí ò fi gbọ́, tẹ́lẹ̀ ò fi gbọ́, lọ́fẹ̀ẹ́ pọ̀ lóòótọ́ lóòótọ́ ewu ń bẹ lóko lóńgẹ́.
Lóńgẹ́ pàápàá
ewu sì ni.
Gẹ́gẹ́ bí amòfin Àgòròbọ́n ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, wàhálà yìí ti ó ta lé balẹ̀, ó ta dóko. N tó sì ṣẹlẹ̀ náà ni wípé àwọn èèyàn máa ń pàṣàmọ̀ kan wípé nígbà táwọn mẹ̀kúnnù tébi ń pa wọ́n, tínú ń bí wọn, tí wọn ò sì rórun sùn, àwọn olówó tí wọ́n ti gbàgede wọn, tán ti fẹ́ǹsì Tán fẹ́ǹsì, kán má sùn àsùnpìyè, kán má sàsùn para o.
tán fẹ́ǹsì ara wọn. Pẹ̀lú ọgbà tán ṣe yíra wọn ká.
Pẹ̀lú ọgbà tí wọ́n ṣe yíya wọn ká, kí wọ́n má sùn para, nítorí pé àwọn mẹ̀kúnnù ebi ń pa wọ́n, inú ń bí wọn, àwọn sì ní tí wọn ò rórun sùn yìí. Ọ̀rọ̀ yìí sì ti wá takálé ó ta bọ́kọ. Gbogbo àwọn èèyàn tí ó ń tàbá ní àwọn òyìnbó ilé ìbò aláwọn kan ló mú sticky end of the rod nígbà tá a gbé ọ̀pá lọ́wọ́, àwọn kan ló mú ibi tí ń yọ̀ ń bẹ̀, èyí kan lè mú ibi tó ṣe A sì ti ń mọra wa.
ibi tó tó ṣe é gbámú.
Àwa tá a mú èkó àtàwọn tó mú àwọn ló mú èkó dání, àwọn ló mú.
Ṣebí ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Àmọ́ àwa mọ̀ ṣáwa mọ̀ bí àwọn tí ọ̀pá wà lọ́wọ́ wọn ni. Nítòsí máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà ni wípé ẹnu wa ò kò. Tá ẹ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, á ní tẹ́ ẹ bá ti ṣí bọ́dà, wàhálà ti tán, tí wọ́n kó nǹkan wọlé, tí nǹkan rà tẹ́ ẹlòmíì lè ní tó ń jẹ bá ti pọ̀ ní ìsìn, tó ń jẹ bá ti kúrò nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe. Ṣé oúnjẹ nìkan ni? Nǹkan kan ló mú oúnjẹ wọn, kì í ṣe pé oúnjẹ kan ni wàhálà wa. Àwọn ètò àìlétò gidi, àìníkíní náà ló ń jẹ́ kó oúnjẹ ó wọ́n. Nígbà tí gbogbo wa sì ti wá ń wò báyìí nísìn, tá a ti ń sọ pé adìẹ bà lókùn, ara òrokùn, ara òradìyẹ. N tí ẹ̀yin tẹ́ ń béèrè ni pé àwọn olórí, àwọn tó wà níjọba, kí ni ó sọ fún wọn pé ara ni aráàlú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ṣe bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá ní ká sọ̀rọ̀, ẹnu wa ò kò. Kálukú ń sọ tó wù wọ́n ni pé ẹlòmíà ní àlọ́ àwọn olórí tó dáa ni, tá a bá yan àwọn olórí tó dáa, Nàìjíríà ó dáa. Ẹ wàá béèrè lọ́wọ́ wọn pé báwo la ṣe yan olórí tó dáa látijọ́ tá a ti yàn ní ìsín, kí ló dé tá a rí wọn yàn? Ẹlòmíì lè sọ wípé torí pé àwọn kan ló wà nídìí ẹ̀ ní táwọn ẹ̀yà kan tó ń ṣe tán bá bọ́ bẹ̀. Ṣùgbọ́n n tí à ń wòye ní ìsìn ni wípé pẹ̀lú àwọn àjọ tó ń jáde, àwọn Ayaoku, alàgbà Ayaoku àtàwọn tó ń pera wọn ní Patriot, wọ́n jáde láìpẹ́, wọ́n sọ̀rọ̀. Ọmọ Nàìjíríà tó wà ní African Development Bank, òun náà sọ̀rọ̀.
Ó ti àwọn kan tí mo fẹ́ sọ pé ṣé a lè sọ pé irú orin kan náà ni àwa àti Dr. Akinwumi Adesina ń tó kọ ẹ pé nílé Ifẹ̀ nígbà tó lọ bá wọ́ọ̀dù Awólọ́wọ̀ ní sọ pé òun pè fún United States of Nigeria.
Of Nigeria.
Ipò orin kan làjọ ń kọ.
N tí kálukú ń sọ náà ni wípé a ti gbé nǹkan kan wò rí látẹ̀yìn wá. Yorùbá ní tí ọmọdé bá ṣubú á wo wájú, tágbàlagbà bá ṣubú á wẹ̀yìn. A rí i pé àsìkò kan wà ní lórílẹ̀‐èdè tí pàápàá wa tá a wà ní ìwọ̀ oòrùn, tí àsìkò tó sàn wá bọ̀. Ìgbà yẹn là ń gbọ́ tí jẹ́ Cocoa House, ìgbà yẹn là ń gbọ́ Liberty Stadium, ìgbà yẹn gbogbo nǹkan yẹn. Ṣé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní yàtọ̀ sí Èkó, kò tí ì sí ìlú tí ilé tó ga tó Cocoa House wà ní gbogbo
ìpínlẹ̀ tó kù.
Láti gbà yẹn, a wá wò pé ńgbà yẹn kí ló ṣẹlẹ̀ tí nǹkan fi gún régé.
tó fi rí
Ní ìsìn àwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé kọ́lọ́mú ó dọ́mú ìyá ẹ̀ gbé, ṣùgbọ́n n tí yóò fà á tí yóò fi rí bẹ́ẹ̀, tàbí táwọn olórí gan ó fi rí pé àsìkò tó, bóyá ńgbà tá a bá ń bètò lọ àjọsọ. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń fẹnu sọ̀rọ̀ báyìí nísìn pé ẹ jẹ́ kí kálukú kọ́lọ́mú ó dọ́mú ìyá ẹ̀ gbé, kí kálukú ó ṣorí nǹkan tí bá ń jáde láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, kí kálukú ó lò bó bá ṣe fẹ́. Tá a bá ní ká máa dájọ́, ká dájọ́ sókè lọ́hùn, kì í ṣe pé kó máa wá látòkè lọ́hùn kẹ́ wá máa ẹ máa ṣe wá bó ṣe wù yín. So n tó wà níbẹ̀ náà ni wípé gẹ́gẹ́ bí ìbéèrè yín, ẹnu tí ń kò ní ìsinyìí o pé ìkíní yìí ò dáa. Amòfin Àgòrò wọn, àwọn náà sọ bẹ́ẹ̀ pé ọdẹ tó ń dẹ agilítí fún ọdún 3, Agilítí ṣe pé mo béèrè lọ́wọ́ wọn pé agilítí ẹ̀rín tó sì tóbi, agilítí bóyá lójú bá.
Ẹ àwọn 3
Bẹ́ẹ̀ bá ọdún mẹ́ta kò sì tí mi àti ìgbọ́pórí nǹkan kan mú
wá mú bọ̀ ọbẹ̀.
Àjẹpọ̀dé ọmọ tí ń
Ẹ ṣe alàgbà Abógunlóko. Amòfin Láńrè Àgòrò, mo ní ìbéèrè kan lọ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé àwọn ọ̀dọ́ lápá bíi àti àríwá, ẹ jẹ́ ìrònú wọn, báwo ló ṣe rí? Báwo lẹ̀yin, kí ni ẹ̀yin rí sí méjèèjì?
Ọ̀pá òrònú, Ọlọ́run máa ń jogún ẹ̀ fún mi. Ó jogún èyí tó kéré, ó jogún ẹ̀ fáwọn kan, ó sì jogún èyí tó gùn fáwọn ẹlòmíì. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà níbi tó bá fì sí, ẹ̀kọ́ àwọn aláwọ̀ funfun ó máa ń ṣe okùnfà bí èèyàn ṣe ń ronú.
Ẹ̀kọ́ àwọn aláwọ̀ funfun ọmọ ṣe okùnfà béèyàn ṣe ń ronú.
Tá a bá wò dáadáa, wọn ni wọ́n ń pè ní àwọn olóyìnbó ń pè ní
Western education.
Western education.
Tó bá rí wa, ìyẹn ni àkọọ́lẹ̀ fi wà pé àwọn tí wọ́n bá kàwé, ó ṣòro fún ẹni tí máa ń so lórí wọn láti rẹ́ wọn jẹ. Ṣùgbọ́n wọ́n dùn ún ṣe ìjọba lé lórí. Tó bá nà sí wọn tó ní funfun ní, tó bá jẹ́ pé funfun ni wọ́n pè funfun ni, kò ní sí iyèméjì. Làwọn olóyìnbó náà fi sọ pé educated people are easy to rule and difficult to cheat. Ohun tá a sọ síwájú lédè Nìyẹn.
Lédè Yorùbá nù.
Ìyẹn gan ló ṣokùnfà bí àwọn ọ̀dọ́ ṣe ń ronú níbí sí bí àwọn ọ̀dọ́ ti àríwá tẹ́ ń pè ní Àrẹwà. Èdè wọn ní jẹ́ Ṣùgbọ́n lédè Yorùbá, àríwá ni wọ́n, gúúsù ní àwa.
Àrẹwà. Ọ̀dọ̀ wa.
Táwa gúúsù, ọ̀dọ́ gúúsù, bí wọ́n ṣe ń ronú ó yàtọ̀ sí bí àwọn àríwá, ọ̀dọ́ àríwá ṣe ń ronú, torí pé ẹ̀kọ́ ṣe pàtàkì nínú béèyàn ó ṣe ronú. Mo ka ìwé, bóyá alàgbà Ogunlóko ló kọ ní o, tí wọ́n á sọ pé ah, mo fi ṣàpẹẹrẹ ní o, tí mo wá kà tí wọ́n to ètò lẹ̀ rẹpẹtẹ tí wọ́n ń pè ní ètò ìrònú, tí wọ́n ń pè ní philosophy. Mo wá kà á, n bá rí ohun tó lè ṣe mí láǹfààní ńbẹ̀, yóò yàtọ̀ sẹ́ni tí ó kà á rí o. Ẹ wò gbà tí àwa táwa ti ní nǹkan níbí tó jẹ́ pé ẹni wọ́n kọ́kọ́ kàwé àkọ́kọ́, ẹni ó ṣe lè amòfin àkọ́kọ́,
Lọ́yà
Professor, professor
ẹni Àkọ́kọ́, gbogbo ẹ̀ kọ́kọ́ àkọ́kọ́.
Dókítà àkọ́kọ́. Adájọ́ àkọ́kọ́.
Ìgbà tẹ́yìn wá ṣe gbogbo ẹ̀ yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tiwọn lẹ́yìn ìgbà tí wọ́n ti ní ẹ máa lọ, ẹ̀yin ti fẹ́ẹ́ fàyà kan okùn káwọn ṣẹ̀ṣẹ̀ tó kúrò ní Gbéra fẹ́ nìyẹn o.
Káwọn tó gbéra.
Ìtumọ̀ rẹ̀ ni pé ìrònú wa, Wọ́n de tiwọn mọ́lẹ̀ fún ìgbà pípẹ́, torí pé àwọn díẹ̀ náà wọ́n fẹ́ káwọn máa ṣèjọba lé wọn lórí.
Ó yàtọ̀.
Òun wọ́n ń pè ní feudalism, kíjọba àwọn ọba àtàwọn tó súnmọ́ ọba tó lajú díẹ̀ ńbẹ̀, kí wọ́n wá jókòó lé ọ̀pọ̀ èèyàn lórí, kí wọ́n jẹ gàba lé wọn lórí. Gbogbo ohun tí wọ́n bá wí yẹn, tó bá ta péré, tó bá ní òrí bẹ́ẹ̀, òun nìkan lọ gbé wá sí lọ́ba, wọ́n sì ṣe ọ́ lẹ́gba. Tó bá wá ti wá rí báyẹn, òun ló fà á tí ọ̀pọ̀ ọgbà ni wọn ò kàwé ni wọ́n fi ń rẹ́ wọn jẹ. Ni Awólọ́wọ̀ nígbà yẹn fi sọ pé, tí Yorùbá náà kín lẹ́yìn, tó sọ pé àwọn ọmọ awakọ̀ yín, àwọn tí wọ́n ń géko yín tẹ ẹ̀kọ́ lè ní, tó bá di ọ̀la, wọn ò ní já àwọn ọmọ tí ń tó lọ ìlú òyìnbó kí wọ́n ó gbádùn o. Ni Yorùbá fi sọ pé ọmọ tá a kọ́ ló gbélé tá a bá kọ́ tà. Bọ́yọ̀rọ̀ mi ò.
Ẹ̀kọ́ àgbà, ẹ̀kọ́ àgbà, ẹ̀kú làákàyè.
Ọ̀rọ̀ à ń pé báwo la ṣe, báwo wọ́n ṣe ń ronú, ìrònú àgbẹ̀ oko ló wà o. Ìrònú alákọ̀wé ọrùn ọwọ́ ni o, ọrùn ọwọ́, ọpọlọ rẹ̀ ọrùn ọwọ́ ni.
Ọ́fíìsì ló wà.
Òun ni ọ̀pọ̀ wọn fi jalè, Olè tí wọ́n ju tẹ́nìkan wọn bá jalè, ó ju kí wọ́n gbé wọn wá ká wa mọ́ bíi lọ o. Àwọn ó pààyàn ni, àpáyé sì ni, ṣùgbọ́n àwọn tọ̀hún ẹnìkan náà wọ́n ó pa àpá ọ̀run ni, ṣùgbọ́n àwọn ti tọ̀hún yẹn. Tó ìta bá wá wò ó náà, àwọn ohun tó wá ṣẹlẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ń sìn yìí, ara tó bá rántí orin tó máa lọ patí dáadáa, Sunny ti sọ ńgbà kan.
Bó ló ti kọ́?
Ah, ó ní bí ó ti lé ní 30 ọdún.
Bó ló ti kọ́?
Ó ní ọmọ bàbá àgbẹ̀jọ́sí, ó ti kẹ́rù wálé látoko, kò ságbẹ̀ mọ́ lóko.
Àrò òkú ti darí wálé.
Àsọgbọ́ àyìnbó gbọ́dọ̀ sọmọ ẹ̀yìn ìtọ̀lẹ́yìn. Ohun tó túmọ̀ sí ni pé ará oko tọ̀hún náà wọ́n ti darí wálé o.
Wọ́n ti ń wálé báyìí.
Òun ló di báńdíìtì o. Àwọn ọlọ́mọ̀wé yẹn wọn ò lè gbèlú wọn mọ́, wọ́n lọ gbé Àbújá ni o. Wọ́n tún wá gbé ìjà kókò, wọ́n tún lọ ká ọmọ ẹ wálé wọ́n ni ẹ wálé níbi ẹ bá wà.
Àwọn gbé bọ̀.
náà Ní ààrẹ àná ní orílẹ̀-èdè Amẹ́ríkà sọ pé ìgbà tí àwọn náà wọ́n kú dá tiwọn náà lẹ̀, báwọn orílẹ̀ náà ṣe dálẹ̀ náà, gbogbo ISIS tó ń wí yẹn, àwọn Amẹ́ríkà ló wà lẹ́yìn rẹ̀, àwọn dálẹ̀ o, kan fi máa dà lúrú ni o.
Pé túláàsì lónìí ó jókòó.
Bí àwọn eléyìí náà ò ṣe kọ́ àwọn ọmọ wọn àtàwọn ọmọ aráàlú wọn lẹ́kọ̀ọ́ tó wá padà sílé, ó wá ní tí a bá rí wọn wá gbé wọn wá fún ìdájọ́, á gbé ìdájọ́ lọ ṣe kiri lọ ká wọn wá wọn bí wọ́n bá wà. Àwọn tọ̀hún náà ní ẹ wálé wá gbàdájọ́, ibi tí kíbi tẹ bá wà á gbé ìdájọ́ alọ ká yín mọ́ bẹ́ẹ̀ o. Òun ni ẹ fi ń gbọ́ pé wọ́n ti gbé yàn lábújá o, wọ́n ti gbé yàn lábújá o, wọ́n ti gbé yàn
Túláàsì náà wọ́n ní
Olóòsáyè ó ṣe góńgóró mú.
Ohun tó kù náà ni pé ronú wa yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ bàbá mọ̀fin Agoro, ẹ kí n tó lọ sọ̀rọ̀ àwọn gbogbo mo ti béèrè yìí rí, ìdí tí mi ò fi ní tarẹ̀ sùn nìyẹn. Mo fẹ́ kẹ́yìn náà gẹ́gẹ́ bá mi dá rẹ̀ gẹ́gẹ́ bí amòfin. À ń pariwo àtúnbí Nàìjíríà, national rebirth lọ́tún lọ́sì àti ilé ọ̀pọ̀lọpọ̀ foundation lórí ètò yìí. Gẹ́gẹ́ bí amòfin ní Nàìjíríà lónìí, ta ni ó gbèrú ìgbésẹ̀ national rebirth? Ṣé ààrẹ ló lè pòun fẹ́ ṣe ni, àbí àwọn asòfin, àbáwọn aráàlú bá ṣe ń pariwo ẹ̀ lábẹ́ ìgbésẹ̀ rẹ̀ lábẹ́ òfin?
A ti bẹ̀rẹ̀, a sì ti sọ fúnra wa, atọ́kùn, kí n la sọ fúnra níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ètò tá à ń bá ní pé wàhálà tó wà lórílẹ̀‐èdè tá à ń pè ní ṣòro ń bẹ lọ́dọ̀ olórí, ń bẹ lọ́dọ̀ ẹlẹ́wọ̀n. Ta ni wàá gbé? Ó rò pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n pe wọ́n mú àwọn nǹkan méjì wá tí wọ́n fi ń tanijí. Ìtanijí ni o, ìtanijí ni ò sí. Ọ̀nà mẹ́ta láti wàá gbé gbà ká tó gbé kẹta. Àkọ́kọ́ ní ìdílé.
Láti inú ilé.
Tó ń pè ní family.
Family.
Ìyàwó, ọmọ àti ìyàwó, bàbá àtọmọ, àwọn gangan gan, kí ni wọ́n ń kọ́ ara wọn lónìí? Ọ̀pọ̀ bàbá ni ọmọ wọn lọ ṣe yahoo, tó bá sì gbé dé, òun náà gbé síta sọ̀rọ̀ ohun tọmọ mi rà, ọmọ rẹ̀ ló rà. Ìgbà kan ni bọ́mọ bá pa ẹran, Bó bá pèkúté, bá pọ̀rọ̀ gẹ̀dẹ̀ lọ gbé wá bàbá rẹ̀.
Yóò dẹran jẹ. Yóò dájẹ, tó bá pọ̀rọ̀ yóò
Nísìnyí wọ́n ti ń kó wá sí gbogbo àwọn kó wá sọ́dọ̀ bàbá.
So ọmọ wọ̀ ṣàgbàfọ̀ báyìí.
Àwọn ọmọ Ó ló fi fà á tí àwọn ìyàwó ìyá ọmọ náà tí wọ́n ń ṣe ìyàwó, tí wọ́n bá ti wá mú kan, àwọn náà ti ní àjọ.
Ẹgbẹ́ ìyá olóríire.
Ẹgbẹ́ Association.
Tí wọ́n bá ti mú àwọn náà kọ, àwọn ò bọ́ra ó wò ní o, ẹ lè máa bá wọn kẹlẹ fún wọn, ẹ fún wọn sí àwọn kọ, àwọn sanwó iléèwé wọn. Wọ́n wá ra àwọn kan tí wọ́n kó yín lẹ́rù lọ́ngbà kan tí wọ́n ń gbà díẹ̀ padà, ẹ wá gbẹ wọn. Omi tó ti àkọ́kọ́ ni. Kejì, ìjọba tí wọ́n á gbé ètò kan kalẹ̀, ọ̀kan wà, méjèèjì náà ló wà, ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ bí wọ́n ṣe máa ń ṣe mọ́. Alàgbà Abógunlóko ó rántí Mamsa.
Mamsa.
Bẹ́ẹ̀ni.
Tí alàgbà Jerry Gana ó rí i pé orí agbágbé yìí, gbogbo ìgbà wọn máa mú ètò wa tó máa fi rán wa lára wa létí ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wa, gẹ́gẹ́ bí ọmọ ìlú, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìpè yẹn ni wọ́n ń pè ní ìtanijí.
Wọ́n tún wá sọ lórúkọ kan, Noah.
No, òun náà mo tún bá wà ń sìn. Èkejì wa ni òun wà náà wà ń sìn.
National Orientation Agency.
Agency, bẹ́ẹ̀ni.
Kò sì tàníjí mọ́. Òun kákù tí wàá rí pé òun bá wù mí wá ṣe sórí pé rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n máa ń pè ní rédíò wa ìwọ̀n gbà kan kí gbogbo kíní yòókọ́ lọ́hùn tó kí àwọn òyìnbó tó wọ́n tó fẹ́ wọ́n tó pa títì láró, ẹ́ wọ́n tó pa títì láró títí tí wàá ń dán kò làbí táwa náà fi ní ohun tàǹfààní tó wọ́n máa sọ pé ẹ má dalẹ̀ sójú àgbàrá mọ́ o, káì wọ́n tó ń tọwọ́ bá kọ́ lápò, káì ó lè ní ẹ́.
Wọ́n tó sọ́dẹ̀rọ̀.
Gbogbo nǹkan báyẹn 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 báyẹn, gbogbo ẹ̀ ló ti kú. Ó wá kú tán, gbogbo ohun tá à ń fi ń ṣe ìtanijí náà ti wá kú pẹ̀lú ẹ̀. Ẹ wọ́n á ń béèrè pé báwo la ṣe fẹ́ bí Nàìjíríà tuntun? Ẹ bá bí Nàìjíríà tuntun, Nàìjíríà tuntun tẹ bí yẹn náà ní àwọn ọmọ orílẹ̀, ó ń fẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè tuntun tí òun ṣèwọ, tí òun ṣèmi. Àwọn ọmọ orílẹ̀-èdè tuntun tí wọ́n ní ẹ̀mí mi yàtọ̀ sí ohun tí èmi àti gbogbo àyè àtàwọn tó ń gbọ́ àtàwọn tí ò rí wa gbọ́, àwọn tó ń wò wá àtàwọn tí ò rí wa wò, táwọn náà nílẹ̀mí. Kò lè sí Nàìjíríà tuntun tí ò bá sí ọmọ orílẹ̀-èdè tuntun. Gbogbo wa la gbọ́dọ̀ di ọ̀tun. Ọ̀tun tá a gbọ́dọ̀ di ni pé a gbọ́dọ̀ rí Alàgbà Olúṣọlá nìkan tó ti ṣe mínísítà rí, tó wá dúró tó ń wá márúwá tí ó gùn lọlé tó wá àti ṣépè fún un pé bí ó bá wọkọ̀ dé Ṣẹ̀ débẹ̀ ni ó ti ń ṣe ẹ̀.
yóò fẹsẹ̀ rìn.
Àkọ́kọ́ ọbẹ̀ nìyẹn. Tó bá rí wọn níbi tí ìlú ti gẹ̀rẹ́gẹ̀dígẹ̀ tí wọ́n ti jókòó, ó rí ààrẹ àtijọ́ tí ò ní ní ọlọ́pàá, yóò sì ní láti bí tó lóun lọ ra èso tí ó jẹ. Ààrẹ tó ti ṣààrẹ rí nìyẹn o. Ní àwọn orílẹ̀-èdè tẹ̀yìn rí yẹn, tí èèyàn bá dán òun bí yìí, wọn ò lè pé àwọn ló mú pé kò wá ríbi tí ó tọwọ́ bọ̀ nínú àsùnwọ̀n Nàìjíríà bó ṣe ṣe kíni, bó ṣe fẹ́ tó yẹ kó ohun tó ń lóko tí ó máa rántí ọmọ ẹ̀. Okó yìí tí ó kó ọmọ rẹ̀ náà ń kó tiẹ̀ mọ́, ó wá dá gbogbo wa lóró. Ẹ ti sọ ọ́ di ẹ̀yin lẹ rí lẹ kó lẹ dọ́mọ ẹyẹ lóró tẹ̀ ẹ̀ jẹ́ òfò torí pé ẹ pààyà rẹ̀. Ohun tó yẹ ká fi sọ̀rọ̀ ọ̀la fáwọn ọmọ ẹ ti jẹ́ lónìí ni wọ́n pè ní ẹ ti jẹun ọmọ nínú Ẹ lè rí Nàìjíríà tó kò ń ṣèpè o.
oyún.
Ó dà, ẹ ṣe.
Gbọ́ mi dáadáa o, gbọ́ mi dáadáa o.
Ó dà, mo ti gbọ́.
Ẹ lè rí Nàìjíríà tuntun tí ò bá
Ó dà, mo ti gbọ́. Mo gbọ́ tí.
Wá sí èèyàn tuntun.
sí ọmọ olórí ọmọ orílẹ̀-èdè tuntun, torí pé ọtí ọ̀pálábà ni tẹ bá gbé kalẹ̀ tó mú tán tuntun lọ́wọ́ lọ ọ̀rọ̀ míì sí, ọ̀pálábà yẹn náà ló wà.
Kò yẹ kò yí padà.
Kò yí padà. Tí a bá fẹ́ yí padà, a gbọ́dọ̀ jẹ́ ọtí tuntun àti ọ̀pálábà tuntun.
Ẹ ṣeun ọ̀nàrẹ́bù, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin aráàlú, ó ti kàn yín báyìí, ó ti kàn yín. Ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀ torí mo rí pé ọ̀rọ̀ ó ti máa tawọ́ tasẹ̀ nù tí yín náà. Ẹ jẹ́ ń ṣe ojú òpó lẹ̀: 09161047698 tàbí 08110522487 tàbí 09022809257, tàbí ẹ̀yin tó wà lókè òkun, ẹ lè pe 070209080. Ẹ̀yin ará òkè òkun, ẹ lè pè mí wọlé yá, ẹ máa pè wọlé wá. Àkókò ti kan ẹ̀yin ará ilé láti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀ tẹ́ ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò àjọrò, ètò yín tó máa ń wá sétí gbọ́ yín ní iléeṣẹ́ wa Impact Business Radio 92.5 FM tá a kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá ńbàdàn. Ẹ sì tún lè rí wa wò kétékété lórí ìkànnì tẹlifíṣàn wa Impact African Television. Ètò àjọrò níbi tí mo ti sọ pé tísìn bá wò ó tí kò rò wò ó, gbogbo wa tá a bá jọ wò yóò gùn náà ni. Ó ti kàn yín o: 09161047698 tàbí 08110526487 tàbí 09022809257. Àwọn nọ́mbà tó wọ ilé agbára lọ́dọ̀ wa nù.
Ẹ ṣeun. Kó tó di pé àwọn èèyàn pè wọlé, bàbá Bógun lóko, lọ́dún 1998, Daniel Kalu ó kó àwọn èèyàn jọ wípé òun faramọ́ kábàtà kó ṣe kí ni o, kó bọ́ aṣọ ológun lẹ̀ kó ìtàlágbádá. Níbàdàn wa ń bì náà, bàbá wa Adédìbú ní 1998 yẹn náà, àwọn náà ṣe kí ni, àwọn náà kó èèyàn jọ, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ dákun, jẹ́ ǹjẹ́ dákun.
Ǹjẹ́
Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ káàsán bàbá mi, ẹ kú lù.
Ẹ ṣeun. Orúkọ yín àti ibi tá ẹ ti ń pè wá.
Lágbára Ọlọ́run.
Àmín.
Deborah ní o láti Ìbàdàn.
Ẹ ṣeun.
Àdúpẹ́, Ọlọ́run bá gbé síbi tó dáa.
Àmín o.
Ẹ jọ, àwọn ọ̀jọ̀gbọ́n tó wà náà, mo fẹ́ kàn láti lọ́yẹ̀ kan. Ọmọ kékeré wà lọ́mọ ọdún 5.
Gba ṣoge lára ẹ̀, wọ́n kọ sí òòrùn. Ó wá di 163. Wọ́n wá bẹ̀rẹ̀ sí kò yarí ìrìnsẹ̀ tí wọ́n ń tẹ̀gbà sí lọ́wọ́. Wọ́n ní kó wá máa ṣoge. Oge wo ló tún kù tí ó ṣe? Nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé orílẹ̀-èdè wọ́n ti pín wẹ́wẹ́, wọ́n ti pín wẹ́wẹ́ nù. Nígbà táwọn lọ́wọ́ lọ́sọ̀rọ̀ tó lọ sọ fún kọ́kọ́ ọmọ wọn níléèwé, wọ́n ní káàkiri ni. Nígbà tí Lamido Sanusi, ó ní orí gunpowder làwọn ń jókòó lé, wọ́n sì torí ẹ̀yọ́ ń pò. Ẹ jọ, nítorí Ọlọ́run, ọ̀nà tá a bá gbà tá a sọ fún bàbá tí ń ta aṣọ oge mọ́ ọmọ tó ti gba aṣọ lára ẹ̀ látọmọ ọdún 5. Ṣé ó fi tètè mọ ibi tá a bá máa mórílẹ̀-èdè ìwọ̀ lọ? Tó tó búrẹ́kẹ́ tán, ó ní ká jẹ́ ká jọ mọ̀ bá ṣe sọ fún un. Tó ráṣọ oge tó ń tò lọ́mọ ọmọ 60 ọdún àti márùn mẹ́ta yìí, èmi ò mọ ibi tó fẹ́ bá yàrá ẹ̀ sí. Ó jẹ́ ń jẹ lókè ni wọ́n ń gba ẹ̀kú tó ń dojú gbogbo iṣẹ́ tó ṣe, kò sí kankan tó yọ síta ń bẹ̀. Àjẹpẹ́ ká sì máa ọ̀pọ̀ sí báwó. Ọlọ́run bá wa ṣe o.
Ẹ ṣeun, ẹ ṣe alàgbà Abógunlóko, ọ̀rọ̀ rèé. Ẹ bá ń dájà ẹ wọ́n náà mọ ọdún 5 tán gbaṣọ oge lára rẹ̀ tó wá di 60 ọdún àti mẹ́ta tẹ́ wá ń to yẹrí ìnìmọ́ létí tẹ́ ń tó ẹ̀ṣọ́ ọmọ ọlọ́run ẹ gbọ́.
Nàìjíríà, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe rí i, Yorùbá máa sọ pé bá òkú ìṣe ò tán.
Bá òkú ìṣe ò tán.
Ìṣe ò tán. N tó wà bẹ́ẹ̀ ni pé kì í ṣe pé Nàìjíríà a sì lè ní Nàìjíríà tuntun. Gẹ́gẹ́ bí ọmọ amòfin Àgòrò ṣe sọ.
Bàbá, ẹ dákun, ẹ jọ̀ọ́, jẹ́ ń gbé ìpè ẹ̀lú. Ẹ káàsán o, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. Ẹ ṣeun.
Mo kí olóòtú ètò.
Ẹ ṣé.
Mo kí bàbá wa Gbogbológo àti ọ̀nàrẹ́bù barrister economic farmer Láàrin Àgòrò.
Ẹ ṣeun.
Ẹ̀gbọ́n wa lókè, a máa ń gbádùn gbogbo nǹkan.
Ẹ ṣeun.
Particularly bàbá wa, ẹ̀gbọ́n wa Láàrin Àgòrò.
Ẹ ṣeun.
Wọ́n ti ń sọ̀rọ̀ ìdí pẹ̀lú ẹgbẹ́ ẹ tó bá fi ẹ máa ń fi ọkàn pa wọn bọ̀, wọ́n máa ń kú pẹ̀lú ọ̀rọ̀ wọn ni. Wọ́n dẹ̀ èyí tó máa ń dùn wọn jù ní historical perspective tó máa ń fún wa.
Ẹ ṣeun.
Orí tọmọdé ò bá bá ìtàn, yóò bá àròbá.
Bẹ́ẹ̀ni.
Tí a bá ṣe nǹkan tí barrister yẹn sọ, bá a bá tó kò sí nǹkan tí president ṣe pé kò sí president wọ̀ lè ṣe much. Ìgbẹ́ sì ní ká ìsọjọ́ wọ́n máa ń fọgbọ́n sọ fún wa gbogbo ètò àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ àti òyìnbó. Ká mọ bí tá a ti ń bọ̀, bí tá a ń bọ̀, tá a ti ń bọ̀, ká mọ bí tá a ń lọ. Ká dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ lórí ètò ayé níjọ́ tọ́ọ̀sì gbọmọgbọmọ. Ká sọ fún àwọn èèyàn wa, mi rò pé kankan náà ni wá o.
Ẹ ṣeun.
Ká mọ bí tá a ń lọ láì ṣe bẹ́ẹ̀ ká kẹ́ra mẹ́rù, kò síbi tí ó bá wa dé o.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan.
Ẹ ṣe, ẹ ṣe o. Ẹ̀lú, ẹ káàsán o. Ah, ó ti rí látọ̀dọ̀ yín.
Gẹ́gẹ́ bí n tá à ń sọ pé kò tí ì bọ̀, òun náà la ṣe sọ wípé àtúnbí ká padà sẹ́yìn.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, jẹ́ ń gbé ìpè. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ̀lú, ẹ̀lú, ẹ káàsán.
Ẹ kú ètò agbára ń bẹ láti yọrí ìpè fún wa o.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Ahmed Wahab, mò ń pè látàdí Ọ̀yọ́.
Adéọ̀yọ́.
Ẹ kú ètò.
Ẹ ṣé.
Ẹ rí, èmi ò rí nǹkan tó ṣe Nàìjíríà ju pé àwọn tó ń darí wa, ó dẹ̀ tẹ ayé tí wọ́n ní ìtumọ̀. Àwọn ètò tí wọ́n gbé kalẹ̀ àfẹ́ ìjàmbá tí a jẹ́ aráàlú. Kọ́ tuntun kan tó já wọn ìgbà yìí gbádùn aráàlú nìyí kábẹ̀rẹ̀ láti lọ sí tù. Torí báwọn ní plan B láti lọ sí ìlú òkè lọ tọ́jú ara wọn. Ọ̀ private Nàìjíríà, private ní Nàìjíríà. Ìdí kí wọ́n tó ti tọ́ka àwọn aráàlú mọ́ nínú. Ètò ẹ̀kọ́ náà tó jẹ́ ìgbàlódé aráàlú, wọ́n ti sọ di akú ẹ̀bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ní ètò ná ẹnìbọ̀dé lè sùn ká lọ bí iṣẹ́ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó yẹ kúrò fáwọn mẹ̀kúnnù nínú àwọn kìíní yìí ń bá a jẹ́. Ayé tí wọ́n ní ìtumọ̀ mọ́ra mọ́tò 150 160 million. Lọ ayé tí wọ́n ní ìtumọ̀ ní ọmọ ìka ọmọdé òkú kò sí Nàìjíríà o. Dáàmù tó rò mú lòrò mú. Dáàmù tí làtún rẹ̀ sún ẹ̀rọ tó ti bí mi. Àwọn tá a ní lórí kò sí omi tó yọ mọ́nì sí. Àbí ẹnìbọ̀dì ń jẹ́ bọ́wọ́ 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 bọ́wọ́. Tí wọ́n fi yọ tó ìgbà báwa kéré táwọn ọmọ táyé tó jẹ́ ìrọ̀rùn fún ọmọ Nàìjíríà ni àwọn alákòóso yìí wọ́n ti bàjẹ́ àwọn ayé tí wọ́n á ní ìtumọ̀. Òun ìbá lè bẹ́ẹ̀ bá lè bẹ́ẹ̀ èèyàn tó lè bẹ́ẹ̀ ọlọ́pàá, tó lè bẹ́ẹ̀ army, tó lè bẹ́ẹ̀ gómìnà, tó lè bẹ́ẹ̀ sẹ́nitọ̀, èèyàn lè bẹ́ẹ̀ ọlọ́run o.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ ṣe ẹ.
Bá a ṣe ń sọ̀rọ̀ ó ní wípé Gbogbo nǹkan tí ọ̀gbẹ́ni wa yìí sọ nísìn, gbogbo wa la ti mọ̀ pé amúkùn ẹrù ẹwọ́ ni, olókè lẹ̀ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ohun tí a fi ń sọ pé àtúntò ló yẹ ká ṣe, ká padà sí nígbà tí Honourable Agoro wọn á rántí Macpherson Constitution tí wọ́n kọ́kọ́ ṣe. Ìgbà tán máa ṣe, wọ́n lọ sí gbogbo ẹkùn, district, divisions láti lọ béèrè kí lẹ̀ ń fẹ́, kí lẹ̀ fẹ́ ká ṣe. Irú nǹkan yẹn la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nísìn tí a lọ. Òun la ṣe sọ pé ó yẹ kí àjọ kan wà, àjọ tí ó ṣe àtúntò Nàìjíríà. Àti rí àwọn ìlú tó yóò dàrú ju Nàìjíríà yìí lọ, Rwanda la fi ń ṣe example, South Africa.
La fi ń ṣàpẹẹrẹ bẹ́ẹ̀.
Wọ́n sì lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n tún ìlú wọn tò, wọ́n sì ṣe dáadáa. Àwa náà lè tún Nàìjíríà tò tí ò bá ti sí, tí ìdájọ́ òdodo bá ti wà, tí ò sí pé à ń fìyà jẹ ẹnikẹ́ni. Nǹkan tó bá wá láti orí ilẹ̀ rẹ, ìwọ àgbẹ̀, iṣu tó wú lóko rẹ, nígbà tó jẹ́ tó yó ló fún ẹnìkejì pé ẹ lọ fún baálẹ̀ lélẹ́yìí o. Kì í ṣe pé iṣu tó wú kó lọ fún baálẹ̀ kí baálẹ̀ ṣe máa pín fáráàlú. Gbogbo àtúntò yìí tó yẹ ká ṣe ni pé ká ní ìgbìmọ̀ àtúntò, ká wá jáde lọ sí gbogbo ẹkùn. Irú Òkè Ògùn yẹn á lọ. Ẹ̀yin Òkè Ògùn, ṣé ẹ tún fẹ́ máa ṣe wà pẹ̀lú Ọ̀yọ́ State bí? Òkè Ògùn lè ní Òkè Ògùn lè ní àwa àti Ògbómọ̀ṣọ́,
Bí àpẹẹrẹ.
Ìbàràpá, àbí Ògbómọ̀ṣọ́.
Àwọn àti Ìlọrin.
àwa form state tiwa. Tẹ́ ẹ bá ti lè dá nǹkan yín ṣe, ẹ form state yín. Nígbà tá a bá ṣe ti local government tán, láti ẹkùn dẹkùn, láti ẹ̀yìn local government ti eléyìí, bóyá Ìwájọwà local government, àwọn kan sì wà tí wọ́n rí wípé àwọn ò pọ̀, nítorí náà councillor wọn á yan àwọn councillor, àwọn ò bá Ìwájọwà lọ, òrè ló pé tó wà lẹ́gbẹ̀ẹ́ bí làwọn fẹ́ bá gbogbo orú nǹkan yẹn. Á dẹ̀ wá sọ pé ìjúrú ìjọba wo là ń fẹ́, á ṣẹ̀ ṣe òfin ìgbà yẹn ó dáadáa. Tá a bá ṣòfin pé ẹni tí ó jẹ́ mínísítà, ọmọ rẹ̀ gbọ́dọ̀ wà nílé ìwé ìjọba, ó báwo ni wọ́n ṣe ní túnjọba ṣe?
Báwọn ṣe ní tún lè wé ṣe.
Báwọn náà ṣe ní tún lè wé ṣe? Mínísítà kankan tàbí olórí kankan ò gbọ́dọ̀ lọ gba ìwòsàn lókè òkun, má wàá tún tó ilé ìwòsàn tó wà níbí ṣe. Nítorí náà àtúntò yìí ṣeé ṣe. Láyé ìgbà kan a ti rí i pé ilẹ̀ Yorùbá, pàápàá ilẹ̀ Yorùbá, ò lè kúrò nílùú ní lẹ́yìn oṣù 3 kó wá dé, kó gbé ọ̀bọ̀kún, kó gbé G-Wagon dé, kó ṣe kinní kan wá ní wọ́n fi ẹjọ́ tún bá. Tó o bá ṣe party, àwọn Yorùbá ò ní lọ o, wọ́n á ní níbo ló ti rówó ẹ̀.
Láyé àtijọ́
tó ṣẹ̀ṣẹ̀ láyé àtijọ́.
Ṣé bóṣù kẹta tó kúrò lérè?
Ó rè bó ẹjẹ́ mọ́ lọ sí àpèjẹ tí ń ṣe. Ṣùgbọ́n láyé ìsìn, òun ni yóò kọ́kọ́ oyè ni wọ́n fi pè wálé pé ọ̀túnba àbí aṣíwájú ìlú wa nìyí.
Àgbà akin.
So gbogbo orú yẹn, ohun kan, àwọn nǹkan kan ló ń fà á. Ọkùnrin tó ń sọ pé ààrẹ olórí ní àwọn olórí yàn wá jẹ kankan, báwo la ṣe yàn olórí? Ṣèbọn gbowó fún wa ní ká tó yàn wọ́n ni? Ṣèbọn mọ iye owó táwọn ná? Ẹlòmíì ta lé ó tọ̀nà kó tó di pé wọ́n yóò dépò yẹn. Ṣé ẹ wá ní kó má rí nǹkan kan jẹ́ ń bẹ̀? Nítorí náà àtúntò yẹn ni kẹ́ ẹ jẹ́ ká wò bá a ṣe lè ṣe.
Ẹ ṣeun. Ẹ bàbá wa amòfin Láńrè Àgòrò, pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀kan yẹn, kí lẹ rò pé ó wá lè jẹ́?
Dákun, Jẹ́ ń gbé pè, jẹ́ ń gbé pè. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ káàsán. Ó dáa.
Nígbà tí wọ́n dábàá láti fi máa ń gba owó, ẹ dákun, èèlò náà ló gbà nínú owó tí àwọn ìjọba yẹn tí ẹlòmíín gba mílíọ̀nù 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 nínú èsì. Ẹ wá níjọ́ tó jẹ́ tí ẹlòmíín níjọ́ tí olóṣèlú yóò kọ́ yan kí á ní kọ́ yan kájẹ́jì bá aráàlú dìbò fún. Níjọ́ tí olóṣèlú bá kọ́ yìí ní máa yẹ mẹ̀kúnnù. Ẹ máa fi aráàlú dìbò bẹ́ẹ̀ ní gba rẹ́pù náírà. Àwọn dìbò ní fọ́mọ́ ìrẹsì nínú èsì máa ń gba mílíọ̀nù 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 mílíọ̀nù. Àwọn àmọ́ sọ̀rọ̀ àwọn ọ̀sẹ̀ tó jẹ́ 1,000 kó tó fi rògùn nínú òòrùn. Bàbá, àwọn ni wọ́n yan ẹ̀tọ́ jà, wọ́n kò sí nìkan lọ́wọ́. Àwọn èèyàn dìbò fún wa. Ẹ̀kọ́ ètò.
Ó dáa, ó dáa. Alàgbà Abógunlóko, ẹ̀yin ẹ jẹ́ kí àwọn olóṣèlú, ẹ jẹ́ ká
Ó wà lára tí mo fẹ́ bí wọ́n.
dákun Bá ń gbé àwọn olóṣèlú àwọn náà jókòó yìí.
wípé Àgbàpọ̀ ti bàjẹ́, àgbàpọ̀ ti dàrú, but ẹ̀yin ń sọ pé ẹ gbọ́dọ̀ wà láti inú ilé, òbí ẹ gbọ́dọ̀ tọ́mọ ẹ̀ dáadáa kékeré nìkan, ṣùgbọ́n ẹlẹ́bùn ló ní you can't give what you don't have. Sọmọdé pé nǹkan tán fi tóun gan ìtọ̀kùtọ̀ náà tọ̀ òun náà wàá bímọ ẹ pé ìtọ̀kùtọ̀ ló ní ó tọ̀. Lérò tẹ̀yìn sà, kí lérò kò jọ́nà àbáyọ fún ìṣòro Nàìjíríà?
Ní tó sọ ọ̀nà àbáyọ náà ni kò sí nǹkan kan, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Wọ́n ti ní bí Áńgẹ́lì bá wá pẹ̀lú aṣọ funfun, ìgbà tí ó bá fi lọ wákàtí kan lórílẹ̀‐èdè
Wọ́n bribe ẹ̀.
Yóò
Ìyún áńgẹ́lì látọ̀run.
Ohun tó kù Ọlọ́run ò sì ní ran áńgẹ́lì wá torí òun ká kó máa bá tiẹ̀ nílé. Tó bá fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tẹ́ bá fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ lé.
Dìgbà wo?
Ṣé mọ̀ pé Awólọ́wọ̀ kò bí mi, ó sì ń ṣèjẹ̀bú, òun náà ti sọ bẹ́ẹ̀. Ó ṣe rí ijọ́ ẹ̀ náà lọ́hùn tó sọ ọ́ nì. Èmi náà sì tẹ̀ sọ, bẹ́ẹ̀ bá fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ lé, jẹ́ kí n sọ fún kémi ó tó ní àǹfààní láti lọ Àbújá ni mo ti rí Nàìjíríà. Mo ní ẹnìkan tó jẹ́ pé oníròyìn, lẹ́yìn ìgbà mo dé, ó ní kí mo rí, mo ní kò ní dà. Wọ́n gbọ́ gbogbo lẹ́nu àwọ̀ rẹ̀. Lẹ́yìn ọdún 4, ó wá pè mí padà. Ó ní gbogbo ìgbà tó máa ń sọ yẹn, òun ò, ṣùgbọ́n ó sì ń ṣe púpọ̀, òun gbà pé bó ṣe rí náà ó ń burú sí lójoojúmọ́. Ọ̀tọ̀ lóhun tá a bá jí lánàá, ọ̀tọ̀ lóhun tá a bá jí lẹ́yìn. Ó sóhun tá a bá jí lẹ́yìn tún ó dáa ju tàná lọ kọ́, ó burú ju ti Tàná lọ ni o.
Tàná lọ.
Bẹ́ẹ̀ ni ó sì máa burú sí.
Ẹ àwa fẹ́ ó burú náà ni.
Ká fẹ́ bẹ̀rẹ̀ láti ibi ilé. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣe àwọn náà mọ̀, gbogbo àwọn tó ń gbọ́ wá mọ̀, wọ́n mọ̀, kò ń ṣe òfin ní wàhálà o.
Kì í ṣòfin.
Kì í ṣòfin.
Yíwá wàhálà wa.
Ẹni kí n sáwò.
Ẹ ṣáà o.
Orílẹ̀-èdè Amẹ́ríkà gbà wọ́n bẹ̀rẹ̀ bí 100 200 ọdún ó lé bí 30 ọdún sẹ́yìn, òfin ìwé wọn kò jù báyìí lọ péńpé. Àkọlé méje ló ní, ó sì bí ọmọ 24, seven articles, 24 sections. Àjẹpẹ́ kò ní pẹ́jọ́ lé báyìí. Nàìjíríà èyí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí náà pé nine chapters kẹ̀, ó sì ní section 300, 320, 320. Ó tún wá lásọmọgbè tá à ń pè ní ṣẹ̀dú.
Apart from section.
No, apart from section.
Kí ló wà nú ẹ̀ tó bá náà?
Bí àbá ti rẹni jẹ tó bá kọ̀kọ́ kúkọ̀, ìwé rẹ̀ ó tóbi ni. Torí pé nǹkan kan ní ó gbọ́n tí yóò wọ àwọn olóyìnbó wí, tó bá parọ́ kan, ó gbọ́dọ̀ lọ wá rọ ogún láti fi bò ó. Tó bá tún wá rọ ogún yẹn, á jẹ́ pé ó gbọ́dọ̀ lọ wá rọ irin ó láti fi bo ogún yẹn.
Ìyún ni pé ẹni tí yóò jogún kó gún àbí.
Ìtàkìtàn ni ó pa ìwé yìí fi tóbi gbangba.
Ìwé
Tá a bá fẹ́ iná mò ń sọ, tá a bá fẹ́ ṣèjọba, kò ń ṣèwé yẹn ni. Nínú ìwé yẹn náà bá ṣe ní òdà yẹn o, àwọn kan dá mẹ́ o. Àwa tá à ń lò ní wọ́n wá lọ fún alẹ́ nìkan lágbára, ó ń tọ̀ ń gbà á nítorí pé ẹ̀yin aráàlú lẹ fún. Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń sàgbọ́wọ̀ lẹ́ wá rójú ẹ̀ lìṣẹ́ mú ni. Òun ni ó kọjá ní òun náwó yín, ó ń jẹun ọ̀fẹ́.
Rákà dédé.
Ọ̀ Fáṣọlá kò ní ìjọba wa tẹ́nìkan bá wá pè sẹ́gbẹ́ kan, yóò gba ó tọ̀hún tàbí kó yọ̀ ọ̀bẹ sí nígbẹ́. Àwọn tí wà nìyẹn kò jẹ́ ń bẹ̀ o. Níjò lẹ̀ àwọn tí wọ́n ń pè yìí náà, wọ́n ń lo kinní kó tó débẹ̀ yẹn, ohun tí ń jáde látara nǹkan nìyẹn. Kí ni nǹkan kan yẹn gangan gangan
Èmi ní nǹkan kan tí mo fẹ́ fi kún ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ṣe fi ń kun ọ̀rọ̀ àmúrelé lẹ̀ ń sọ òun o. Àkókò tí ń kó mi ń pápá mọ́ra, ọ̀rọ̀ àmúrelé yín lẹ́ ń bá mi fi kún.
Àwọn tí a bá kọ̀ tán ká lọ gérun tá a gérun tán bá sọ̀rọ̀ wá ní òrùrí ẹ̀ kíkú bí ìwà ìwọ̀fà
àdáwọ̀jọ yá.
Ṣe rí tó ń fa ọ̀rọ̀ Nàìjíríà jù ní wípé everybody's problem is nobody's problem. Nǹkan àtorí pé téèyàn bá kówó alájẹsẹ́kù jẹ, ọmọ tójú wọn ò rí owó tán dá lágbolé tó o bá kó jẹ. Ṣùgbọ́n àwọn tó ń jalè yìí, ó lè wà lélẹ́yìí ni èyí bá ara àwọn kan tán lọ ẹ̀wọ̀n tí ńgbà tán bọ̀ tán lọ fìlù pàdé wọn. This is our own thief. Tí Tọ́lọ́mú bá dọ́mú ìyá ẹ̀ gbé, ẹ̀ ń bá kówó local government rẹ̀ jẹ, ṣé kò ní padà sílé mọ́ ni?
táwọn èèyàn bá má sọ.
Àwọn ọmọ ọmọ ẹ̀, àwọn bàbá rẹ̀, ṣé wọn ò ní máa rí wọn? Ṣùgbọ́n torí pé a ti gbé gbogbo agbára sókè òkè yẹn ni gbogbo nǹkan yẹn ti ń wá. Ìgbà tí wọ́n bá sì ti dìbò tán, ọdún 4 wọ́n lè má wálé, wọ́n máa jẹ mùlá wọn lọ. Ṣùgbọ́n tá a bá padà sí parliamentary, tá a sì padà sí ẹlẹ́kùnjẹkùn, jẹ́ pé kálukú ló ń yan aṣojú. Tí wọ́n bá ṣèpàdé tán níjọ́ Friday, ẹni tó ń ṣe aṣojú ní Bàràpá yóò padà lọ, yóò lọ sọ fún wọn.
yóò mèsì Yóò mèsì lọ.
Àwọn aráàlú sì ń retí pẹ̀lú torí ayé ti gbọ́n nísìn contribution nínú kíní.
Asọpá afẹ́ afárá tó wà lọ́dọ̀ wa, a ní kó o sọ lọ́hùn, ó máa sọ. Tó bá jó sọ á lóun sọ, àwọn èèyàn ló pa ẹnu mọ́ o. Tó bá tún ti padà lọ tún bá wa sọ. Irú òfin báyẹn á ti lórí, kí ló dé tá a padà síbẹ̀?
Nàìjíríà ti dáa rí.
Nàìjíríà ti dáa rí.
Ó dẹ̀ sì lè dáa.
Kí ló dé tá a fọdún yandún?
Torí pé Yorùbá ló sọ pé àwọn àfi ọdún yan ọdún lọ. Ṣẹ́rí gbogbo nǹkan àwọn nígbà tá a mú ẹlẹ́kùnjẹkùn, ẹ rí i pé nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí jáde, a fẹ́ dárúkọ ẹ̀. Wọ́n tún di àwọn kan wò, wọ́n bá ń bẹ̀ ò dá o. Ẹ rí i pé gbàrà tí Akíntọ́lá gba ipò, nítorí pé ó fẹ́ rí ìdíjókòó, ọmọ rí ìgbà ní tẹ́lẹ̀, wọ́n sì ní ọkùnrin rí ìdíjókòó padà rédèrèdè, wọ́n máa ṣe ọmọ rí igbá tí ò pé rí ìdíjókòó, ó fẹ́ rí ìdíjókòó, wọ́n bẹ̀rẹ̀ sí fún owó Western Nigeria property of Nigeria. Ẹ rántí bí wọ́n ṣe ṣe o. Ṣẹ́rí, ẹ má jẹ́ kí kò sí ohun tó ní dáadáa tí ò ní òdì kejì rẹ̀ o. Ibi àti ire ló jọ ń ṣe kí ni tó jọ ń rìn o.
Ẹ ṣeun.
Tàbá wá wo òfin yìí náà máa ṣe ń lọ bá ṣe ń lọ sẹ́yìn, á rí ìta á rí mú bẹ̀, tọ̀hún náà á rí ohun tá á rí mú. Tàbá wá kójọ àwa tá à ń lò ó gangan, òfin kó ń lò wá. Ajá ní máa ń lo inú máa ń jùrù, ìró ń ju ajá. Àwa náà la gbé gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́, tá a wá ní yá ó ti dán nìyẹn. Tó bá ti wá dán, ó di iná kó tó dáná, ìwọ lọ̀gá rẹ o.
Ẹ ṣeun.
Tó bá ti dáná tán, iná di ọ̀gá rẹ.
Ọkọ ẹni
Ẹ ṣeun, Ọ̀nàrẹ́bù Láre Àgòrò, bàbá Abógunlóko, ẹ ṣé, ẹ kú àtótónu látàárọ̀. Ẹ̀yin èèyàn, àtúnjí ọ̀rọ̀ àmúrelé rẹ níṣẹ́jú àbọ̀ ṣẹ́jú.
Ó ti bàjẹ́, ṣùgbọ́n gbà pé yọ ọ̀dà lágbára Ọlọ́run. Ẹ má sọ̀rọ̀ ètí náà o. Bàbá wa Gòrò wọ́n kàn mú un lórí ni wọ́n sì sọ tọ̀rọ̀ fún wa lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹ ṣé o, ẹ kú àjọrò ètò lónìí. Orúkọ ọmọ yìí padà, Adéyẹfà Adétúnjì náà ni.
Ẹ ṣé o.
Ọjọ́ mẹ́jọ, ó dàbọ̀.
O ṣeun tó jí gbogbo ẹ̀yin tá a jọ ṣiṣẹ́, mo kí yín o. Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Lálùdé, Ṣẹ́gun Olówó Òkèrè, Sulaiman, gbogbo yín bẹ́ẹ̀, Mr Wálé, ẹkú iṣẹ́ o, ẹkú iṣẹ́ ọpọlọ, ẹ ṣeun, kò ní burú, kò ní bàjẹ́ o. Ṣọlá Fàdìrẹ ló kọ mi. Ẹjá tó pàdé níjọ́ mẹ́jọ lórí ètò yín, ètò wa Àjọrò. Ṣe rí kínní àwa láti dẹ́nì kankan lẹ́bi, a sì fẹ́ fẹ̀bí ẹnì kankan, ṣùgbọ́n kájọ rò ó, nítorí pé àwọn àgbàlagbà ní ìsín wò ó, ìkòrò wò ó, ohun tá a bá jìjọ wò gígún nígún. Káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa o. Yòókù díjọ́ mẹ́jọ, ó dàbọ̀.